Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
All right, sir.
Gbogbo Àdó Kingdom.
Aláṣẹ ilé style suit.
Àrò gbogbo abúlé Àdó, small but mighty, small body, big engine.
Èèyàn kúkúrú tí ń fẹni kíkò ránṣẹ́.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run
Ọ̀rẹ́ ọ̀fẹ́ onífẹ̀ Àdó.
Ẹ̀yin òkú.
Ìbàṣà Ọbàtálá oníṣẹ́ṣẹ́ fún. Àdó ó torí ogun wáyé wá torí ogun sóòjì gbẹ̀rẹ̀.
Olóyè fẹ́fẹ́ o.
Yorùbá gbọ́dọ̀ pé ọlá ọmọ ẹni àwọn báyìí kí a kàn pé.
Olóyè.
Kí a kàn pé ẹ kí a kàn sọ pé Sulaiman.
Sulaiman. Àrò ni o.
Olóyè Àró.
Eléyìí fẹ́ ṣe ìjẹ́ tó ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé bàbá mi. Bí mo ṣe ní kí kábíyèsí ọba àdúrà nọ́mbà wá olórí gbogbo wọn, ẹ̀wò wọn kàn kọ́ ya jà lẹ́yìn àyèdè ó bẹ́tà kẹ́ tètè darapọ̀ mọ́ tẹ́ bá fẹ́ ìlọsíwájú.
Ọba Adégoróyè.
Ọba Adégoróyè nìyẹn.
Ojúṣàgbọ́lá wà.
Ọmọ ìyá mi dáadáa.
K1 The Ultimate Adéorí Òkè. He has one thing in common with His Royal Majesty Kábíyèsí Aláyélúwà Ọba Lateef Ọláyínká Àdó. Nǹkan tí wọ́n ní in common ni ìgbà tí erin bá wọra wọ́n máa sọ. K1 The Ultimate Adéorí Òkè tí ò ṣe déédéé orí ẹyẹkẹ́yẹ. Nǹkan ju nǹkan lọ, ẹni jẹ ẹni lọ, èèyàn jẹ èèyàn. Bàbá àgbàlagbà, mo dúpẹ́ ọjọ́ nígbàgbé December 23, ọmọdé dúpẹ́ orí àná tó tún gbà mí sí i. Bàbá àgbàlagbà akí gbogbo àwọn Nollywood actors and actresses.
Ó yá.
Mo kí àbúrò mi Àrẹ̀mú Ayílára, bàbá wa lókè ewé.
Jàfó authority. Ìjọba ẹlẹ́sẹ̀ méjì.
Bàbá àgbàlagbà ọ̀kadà tó ń fa rélùwé.
Ọlọ́run.
Àdó Kingdom.
Bàbá, mo fẹ́ ṣe àdúrà fún kábíyèsí.
Àṣẹ. Àṣẹ àṣẹ wá.
Akí kábíyèsí oníkọ̀tún ti kọ̀tún nípínlẹ̀ Kwara tó jẹ́ àná kábíyèsí aláyélúwà ọba Aládò ọba lókìtọ̀ ọkọ̀ àwọn ọ̀rá fẹ̀. Àgbàlagbà kábíyèsí o.
Abíyá ìdí.
Àwọn ládéládé lóyè lóyè. Akí gbogbo àwọn lọ́balọ́ba àti gbogbo àwọn èèkàn èèkàn, àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n ti wà níbí, àwọn tí wọ́n ṣì ń bọ̀. Ìyá mi, ọ̀rẹ́ mi, yèyé aláṣẹ CLK Catering Services, Àṣàbí CLK, Àṣàbí Ṣadọ́là, gbogbo UK, gbogbo Nàìjíríà, Àṣàbí CLK ọlọ́kadà.
Yèyé omi olówó pounds. Ọmọ kú foríjì. Ó kí àìní aláàgọ́ náà. Àìní aláàgọ́ náà ó náà ti wọlé.
Àró, gbogbo abúlé Àdó, bàbá Adúródé, olówó orí ọkọ Àlẹ́hájì, Àlẹ́hájà Olówó orí ọkọ Àlẹ́hájà
Dúpẹ́. Aminatu.
Bàmí adé orí ọ̀kì.
Rilwan Alẹ́ṣilọ́yẹ́ tí náà wá bí.
Bẹ́ẹ̀ ni Péjú Ajíbóyè náà ti débí.
Nìkan kó wọn sá.
Lọ́mọ dáhùn.
Kí wọ́n ṣe o.
Ẹ̀míà. Ẹ̀míà.
Èmi máa ń tẹríba fẹ́ mi ni.
Honourable Emir akí àwọn náà.
Èèyàn jà.
Gbogbo House of Assembly tímọ́tímọ́ Jàfó Authority.
Yeah, we want to sincerely welcome
Mo kí Táyé Kọ́yìn Sàlàkọ́ náà.
Member, Federal House of Representatives, Abuja, Honorable Emir. Is also here to celebrate with his friend, the Badabarawu of Abule Ado, Ado Kingdom, Jafo Authority, Saridon 2, Ogonla Fuji.
Ògo ńlá rèé o, Saidon Alhaji Saidon Tuka.
Wàá ṣe bó ṣe máa ń ṣe náà ni. Ọ̀túnba Olúfimọ́.
Aláyé rẹ̀ yóò padà wá jẹ́ aláyé mi. Adé orí òkè.
Aláì kò ṣe déédéé ẹyẹ kẹyẹ.
Bá àgbàlagbà.
Ọ̀gá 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 ní gbogbo ilé fújì yìí, ọ̀gá ọ̀gá.
Èèyàn ńlá ọmọ Sùláìmọ̀nì àrò gbogbo abúlé Àdó. Ọmọ MC Musiliu.
Àyìndé Àdé.
Ayédáadé.
Ọlọ́run.
Olú ọmọ nation. Ó débi tán.
Á débẹ̀ yẹn lágbára Ọlọ́run, ibi tá à ń sọ yìí ó máa débẹ̀.
Ọpẹ́lọpẹ́ Musa. Uproad!
Super.
Uproad!
Majority.
Up uproad!
Unity and
Ó lẹ́ni tẹ́ ẹ bá tọ́ tẹ́ ẹ bẹ́ẹ̀ ní kọ̀tàn ilé ọmọ onífẹ́ àbúrẹ́ nìyàn mà dáadé owó rẹ̀ mọ ìpè ọ ní ẹrù jẹjẹ. Dákun bá ń kọ́bọ̀ ọ̀rọ̀ fẹ́ dáadáa. Ẹ̀yin ọmọ onífẹ́ àbúrẹ́ ọmọ dáadé owó rẹ̀ mọ ìpè ọ ní ẹrù jẹjẹ. Ọmọ ọmọ bá ọmọ wọn ní má dúró kọ́ tó kí wọ́n nífẹ̀ẹ́ ọ níwọ̀n èé bẹ̀rẹ̀ kọ́ tó kí wọ́n nífẹ̀ẹ́ òye. Tó ká tó ń bẹ̀rẹ̀ lákí wọn nífẹ̀ẹ́ òǹdólú. Ọmọ ẹnílùú kan bàbá tìrìbá, ọmọ ẹnílùú kan bàbá tìrìbá, ọmọ ẹnílùú kan olùkọ́ tí wọ́n fa wẹkùn sí ilé ìyá akẹtẹgbẹrin ni wọ́n fi ń sọ náà rẹ. Ọmọ olódò kan tọ́rọ́rọ́ bàmí, ọmọ olódò kan tàràrà, ọmọ olódò kan òdò kan èyí tó jọ. Ajani. Ẹ wá bá ẹdùn ọlọ́ta ló bá rádìsá mi. Àrò àrò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.